Títí láéláé, títí láéláé, títí láéláé láé làwa ò yìn ọ́ títí láéláé. Títí láéláé, títí láéláé, àwa ò yìn ọ́ títí láéláé. Títí láéláé, títí láéláé làwa ò yìn ọ́ títí láéláé. Títí láéláé, títí láéláé, Adonai, we worship you. Son of God, you are so good, you are so good, Almighty God, hallowed be thy name. Your dominion is forevermore. Àwa ò yìn ọ́ títí láéláéláé, títí láéláé, títí láéláé làwa ò yìn ọ́ títí láéláé, títí láéláé, títí láéláé. Ẹ káàárọ̀, àkójúmọ́, àkójúmọmọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó mú wa rí ọjọ́ 6 oṣù kẹsàn-án nínú ọdún 2022. Èní tún ní èní ní ọjọ́rú, èyí tí ó ṣe ọjọ́ kejì ọ̀sẹ̀ tí à ń pè ní Tuesday. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ ká tún mú wa rí ọjọ́ èní ní ayọ̀ àti àlàáfíà. Ohun tó mú wa rí òpin àná náà ló máa mú wa rí òpin òní láyọ̀ àti àlàáfíà. Torí pé àwa ò lẹ́nì kankan tá a gbójúlé ju ọba Elédùmarè lọ, èyí tí à ń pè ní Jésù Kristi Olúwa wa. Gbogbo ayé ń jẹ́wọ́ rẹ̀ pé Olúwa, Olúwa wa. Èní lórí ètò Ọ̀run Ṣí la wà pẹ̀lú ìfẹ́ Ọlọ́run fún ayé wa amóhùnmáwòrán. Òun náà ni a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó jẹ́ ká tún wà ní orí ètò yìí ní ayọ̀ àti àlàáfíà, tó jẹ́ pé èmi ni mò ń wá, ẹ̀yin náà ni mò ń bá. Ọlọ́run jẹ́ kí á súra wa. Ìbànújẹ́ tó tóbi ó pọ̀ kò jẹ́ kó ṣe kòńgẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ní orí àkórí ẹ̀kọ́ wa títí ní wọ́n pè ní wọ́n wá ń bi wá léèrè pé kí ló dé tí ẹlẹ́ṣẹ̀ fi ń yọ̀, tí wọ́n fi ń bí sí, tí wọ́n ń rẹ̀ sí nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀ èyí tí wọ́n wà, kí ló dé tí wọ́n fi rí bẹ́ẹ̀ fún wọn? Òun ni àkọlé títì ní why do sinners flourish? Àkọ́sórí wa tèní a máa rí kà nínú ìwé Sáàmù 29 verse 7, Psalm 21 verse 29, 92 verse 7, Psalm 92 verse 7, orí keje. Ẹ máa bá wa ká lọ ibi tí a ti máa kọ àkọ́sórí wa. Èyí tí wọ́n kà fún wa báyìí wípé nígbà tí àwọn ènìyàn búburú bá ń rù bí koríko àti ìgbà tí gbogbo àwọn oníṣẹ̀ṣẹ̀ bá ń gbèrú, àwọn oníṣẹ̀ṣẹ̀ bá ń gbèrú kí wọn kí ó lè bá run láéláé ni, kí wọn kí ó lè bá run láéláé. Ní gbogbo ìgbà tí wọ́n bá ń gbèrú, tí wọ́n ń bí sí, tí wọ́n ń rẹ̀ sí nínú ẹ̀ṣẹ̀ wọn, èyí sọ fún wa wípé kí wọ́n lè bá run láéláé, ká má bàa gbórúkọ wọn mọ́ lórílẹ̀-èdè ayé. Òun ni ó jẹ́ kí ó máa rí fún wọn bẹ́ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ Ọlọ́run, ìyè ni. Kí wá ní Bíbélì kà wá títí ní kí ló sọ fún wa? Níbo là ń lọ lórí rẹ̀? A máa lọ sínú orin Dáfídì orí 37, ẹsẹ̀ 1 sí dé 11. Orin Dáfídì orí 37, orí 1 sí dé 11, èyí tí ó ń kà báyìí fún wa wípé má ṣe kanra nítorí àwọn olùṣe búburú, kí ìwọ kí ó má ṣe lára ìlara àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Nítorí pé a ó gé wọn lulẹ̀ láìpẹ́, wọn ó sì rọ bí koríko, wọn ó sì rọ bí koríko tútù. Gbẹ́kẹ̀lé Olúwa kí o sì máa ṣe rere, máa gbé ilẹ̀ náà kí o sì máa hùwà ìwà òtítọ́. Ṣe inú dídùn sí Olúwa pẹ̀lú, òun ó sì fi ìfẹ́ inú rẹ̀ fún ọ.
Fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, gbẹ́kẹ̀lé e pẹ̀lú, òun ó sì mú ọ ṣẹ. Òun ó sì mú ọ ṣẹ. Yóò sì mú òdodo rẹ̀ jáde bí ìmọ́lẹ̀ àti ìdájọ́ rẹ̀ bí ọ̀sán gangan. Ìwọ sinmi nínú Olúwa, kí o sì fi sùúrù dúró dè é. Má ṣe ìkanra nítorí ẹni tí ó rí rere ní ọ̀nà rẹ̀, nítorí ọkùnrin náà tí ó mú èrò búburú ṣẹ. Dákẹ́ inú bíbí, kí o sì kọ ìkannú sílẹ̀, kí o sì kọ ìkannú sílẹ̀. Má ṣe kanra kí o má bàa ṣe búburú pẹ̀lú. Nítorí tí ó ké àwọn olùṣe búburú kúrò, ṣùgbọ́n àwọn tí ó dúró de Olúwa ni yóò jogún ayé. Nítorí pé nígbà díẹ̀ àwọn ènìyàn búburú kì yóò sí. Nítòótọ́ ìwọ yóò fi ara balẹ̀ wo ipò rẹ, kì yóò sì ṣí. Kì yóò sì ṣí. Ẹsẹ̀ èyí tí ó gbẹ̀yìn. Ṣùgbọ́n àwọn ọlọ́kàn tútù ni yóò jogún ayé, wọn ó sì máa ṣe inú dídùn nínú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà wọn. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Bíbélì kíkà wa ti tèní nínú ìtàn ọ̀run ṣí, òun náà ni a kà yìí. Kí wá ní Olùṣọ́ Àgùntàn Enoch Adéjàre Adébóyè kí ná ní fún wa nínú ọ̀rọ̀ ìyànjú tí wọ́n ti tèní? Ẹ máa bá wa ká lọ. Gbogbo àwọn èèyàn ni ó ń yà lẹ́nu tó fi jẹ́ pé báwo ni wọ́n ṣe wò tí àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n ṣe ń gbèrú sí i, tí wọ́n sì ń ṣògo nínú ìwà ẹ̀ṣẹ̀ wọn. Kí wá ló dé tí àwọn tí ó gbàgbọ́ nínú Ọlọ́run tí wọn ò ṣe ní ànító àti àníṣẹ́kù torí pé wọ́n gbàgbọ́ nínú Ọlọ́run? Nítorí ìdí èyí ni pé èṣù ẹni ẹ̀ṣẹ̀ ó ń fi wọ́n pamọ́ torí ìgbà tí yóò bá pa wọ́n láti gé wọn lórí, gẹ́gẹ́ bí a ṣe rí kà nínú Bíbélì kíkà wa ti tèní. Kí wá ní ìdí rẹ̀ tí èṣù kò kí ń fi ohun tí ó tó owó láti fi rọ́pò owó tí ó gbà? Kí a wá sọ pé mílíọ̀nù 1 dọ́là kò tán ọ̀ràn èyí tí yóò gbé ka iwájú wọn gẹ́gẹ́ bí owó tí òun rí gbà láti ọwọ́ wọn. Mílíọ̀nù 1 dọ́là tá a rí gẹ́gẹ́ bí owó tí ó pọ̀ jọjọ. Àmọ́ bí a bá wá fojú inú àti òye gbé pẹ̀lú owó èyí tí ó gbà ní ọwọ́ wọn yìí, bí wọ́n bá wá wò ó pẹ̀lú ojú inú pẹ̀lú ohun tí ó ti ṣe wọ́n, wọ́n wá rí pé ó ti tì wọ́n sí inú ikú àti ìparun. Ní èyí tí a sì ti mọ̀, tí a ti fi àṣírí iṣẹ́ rẹ̀ hàn nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 10, èyí tí ó kà báyìí pé olè kì í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun. Èmi wá kí wọn kí ó lè yè, àní kí wọ́n lè ní ní ọ̀pọ̀lọpọ̀. Bákan náà ni ó tún wá tẹ̀síwájú nínú Oníwàásù orí 7 ẹsẹ̀ 8, èyí tí ó ń kà báyìí wípé òpin nǹkan sàn ju ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ lọ, àti onírúurú ọkàn ju ọlọ́kàn ìgbéraga lọ. Ìpinnu èṣù òun ni wọ́n ń sọ fún wa pẹ̀lú àwọn tí wọ́n ń ṣògo nínú ẹ̀ṣẹ̀ wọn fún wọn. Ó tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ìyànjú ti tèní, wọ́n wá sọ fún wa pé ní ìwọ̀n ìgbà tí èèyàn bá rí ọrọ̀ àti owó gbà láti ọ̀dọ̀ èṣù, yóò ṣe ìgbáládùn àwọn ohun tí ó rí gbà yìí fún ìgbà díẹ̀ ni. Nígbà tí ó bá wá fi di nígbẹ̀yìngbẹ̀yìn, gbogbo ohun tí ó rí gbà náà ni ó lọ sí oko ìparun. Nígbà tí ìkẹyìn bá wá dé, ẹ ó rí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tí yóò wá máa ṣe àwárí bó ṣe lè bá Jésù pàdé láti fi ayé rẹ̀ fún láti ṣe àtúnṣe.
Yóò wá máa ṣe wá láàánú wípé nígbà tí ẹni bẹ́ẹ̀, bóyá lọ́kùnrin àbí lóbìnrin, tí wọ́n rí pé oko ibi tí àwọn mú orí lé tẹ́lẹ̀, oko ìparun ni. Ìdí nìyí tí orin Dáfídì tí láti orin Dáfídì orí 37 ẹsẹ̀ 16 tí ó ń sọ báyìí fún wa wípé, èyí tí ó ń kà báyìí fún wa wípé, ohun díẹ̀ tí olódodo ní ṣáájú ọrọ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn búburú. Ó ṣe pàtàkì fún wa ká ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ohun kékeré, ohun tí a ní lọ́wọ́lọ́wọ́, ju kí á jèrè gbogbo ayé yìí kí a sọ ẹ̀mí wa nù. Pẹ̀lú ohun kékeré ta ní, ó sàn kí a parí rẹ̀ sí ọ̀run rere ju kí a jèrè gbogbo ayé yìí kí a parí rẹ̀ sí ọ̀run àpáàdì lọ. Èyí tí ó ń kà báyìí wípé Jòhánù kẹta orí 1 ẹsẹ̀ 2, olùfẹ́, olùfẹ́, èmi ń gbàdúrà fún ọ pẹ̀lú ohun gbogbo tí o kò, ohun gbogbo tí èmi ń gbàdúrà fún ọ nínú ohun gbogbo pé kí ó lè máa dára fún ọ, kí o sì máa ní ìlera, àní bí ó ti dára fún ọkàn rẹ. Àmín. Bí ó ti dára fún ọkàn rẹ. Ọ̀rọ̀ ìyànjú, ọ̀rọ̀ ìyè èyí tí wọ́n ní fún wa ní Jòhánù orí 3 ẹsẹ̀ 2, òun náà ni a kà tán yìí. Kódà bó tilẹ̀ jẹ́ pé ọkàn rẹ ó rí àánú, ó ń ṣe rere, ìwọ má ṣe padà lọ sí inú ẹ̀ṣẹ̀. Má ṣe padà lọ sí inú ẹ̀ṣẹ̀ torí pé kí ni o fẹ́ ṣe rere. Torí pé Ọlọ́run ti ní nípamọ́ fún ọ tẹ́lẹ̀ ìṣerere rẹ tí ó wà ní ìpamọ́. Síbẹ̀síbẹ̀, ó yẹ kí o ṣàwárí àti gbé ìgbé ayé ìwà mímọ́. Torí pé ó bá wa sọ̀rọ̀ nínú Deuteronomy orí 28 ẹsẹ̀ 1 títí dé 2. Deuteronomy orí 28 ẹsẹ̀ 1 títí dé 2. Deuteronomy 28 verse 1 to 2. Yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àti ṣe àṣẹ rẹ̀ gbogbo tí mo pa fún ọ ní òní, ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo ayé, gbogbo orílẹ̀-èdè ayé lọ. Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣe sórí rẹ, yóò ṣẹ sí orí rẹ, yóò sì bá ọ bí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ. Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀. Àmín. Náà wá rí gbogbo àwọn ohun tí ó ní fún wa bí a ò bá gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀. Ó ń sọ báyìí fún wa wípé bí o bá farabalẹ̀ láti tẹ́tí sí ọ̀rọ̀ rẹ̀ àti láti mú wá sí ìṣe, yóò gbé ọ ga ju gbogbo ayé lọ. Ó ń jẹ́ ká mọ̀ wípé ìbùkún yóò bá wa, yóò lé wa, yóò tún ré kọjá wa. Gbogbo ibikíbi tá a bá wà yóò kún fún ìbùkún rẹ̀. Èyí ni irú ìbùkún èyí tí mo fẹ́ràn jù. Irú èyí tí ó sáré lé mi, tí ó tún bò mí mọ́lẹ̀ lórí. Lẹ́yìn èyí, bí ó tún wá wá di ní ìgbẹ̀yìn ọjọ́, èmi yóò wọ ilé ológo tí à ń pè ní ọ̀run rere. Irú àwọn ìṣerere èyí tí mo fẹ́ òun ni eléyìí. Kì í ṣe ti irú àwọn ènìyàn búburú ẹlẹ́ṣẹ̀. Ẹ̀yin ará mi, bàbá wa rí ẹni tó ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ tó sì ń pera rẹ̀ ní ọmọ Ọlọ́run. Ìbá better kó ṣe kí ni? Ìbá sàn kí o tètè yí padà nígbà tó wà láyé wà láàyè, nígbà tí o mọ nǹkan tó ń ṣe. Ká má sọ pé ìgbà tó o mọ nǹkan tó ń ṣe mọ́, torí pé kò ní sí àyípadà ní ìrònúpìwàdà kò sí ní ipò sàárè. Ìrònúpìwàdà kò sí mọ́ bí a bá ti fi ayé sílẹ̀ ní lọ́gán. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní láti lè yí padà lọ́wọ́ tá a wà yìí, kí gbogbo àwọn ìbùkún yìí kí ó lè ṣe kíni, kí ó lè jẹ́ tìrẹ. Gbogbo àwọn tó wà nínú ẹ̀ṣẹ̀ nínú ayé lénìí, Wọn ò lè lọ láláì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Àwọn ìbùkún yìí kò sì lè jẹ́ tiwọn láé àti láéláé. Kí wá ní ọ̀rọ̀ tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní orí kókó ọ̀rọ̀ wọn ti tèmi ní ìgbẹ̀yìngbẹ̀yìn? Wọ́n jẹ́ ká mọ̀ pé èṣù ẹni ẹ̀ṣẹ̀ á máa fún àwọn ẹlẹ́ṣẹ̀ ní ìṣeré kí wọ́n lè parun láé àti láéláé ni. Torí ẹ̀ náà ló ṣe ń fà wọ́n sínú ẹ̀ṣẹ̀ kí wọ́n lè máa yọ̀ nínú ẹ̀ṣẹ̀, kí wọ́n lè máa fi ohun àdídùn ayé yìí láti fi tàn wọ́n lọ sínú ọ̀run àpáàdì. Ibí ni a sì máa mẹ́nuró fún ètò Ọ̀run Ṣí fún ti tèní. Àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó ń wò wá, a dúpẹ́ lọ́wọ́ etí tó ń gbọ́ wa, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba èyí tó jẹ́ kí ó yẹ ṣe láti mú wá ní àárọ̀ ẹ̀ láti jẹ́ kí a ríra wa gbọ́. Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára, bí kò ṣe pé àánú òun náà ni a rí gbà. Ní èní, àmúgbà ní àdúrà fún gbogbo ojú tó ń wò mí pé gbogbo ohun tí ó wà nínú ayé yín lọ́wọ́lọ́wọ́ tí Ọlọ́run ò gbìn síbẹ̀, àmọ́ tí èṣù àti ọ̀tá wá gbìn síbẹ̀ nígbà tí à ń sùn lọ́wọ́, kí ó máa di fàtó. Torí pé kí ni? Ọmọ aláṣẹ ni wá, ó ní ká pàṣẹ ohun tí a fẹ́ pé òun yóò sì fi ìdí rẹ̀ múlẹ̀. Torí ẹ̀ lèmi náà ṣe ń sọ báyìí pé gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ ọmọ aláṣẹ, gbogbo àwọn tí ó dojúkọ yín, gbogbo àwọn kò ṣeé ṣe ní ojú ọ̀nà inú ọ̀sẹ̀ yìí, kí ó ṣeé ṣe ní orúkọ Jésù. Àdúpẹ́ torí pé ti gbọ́, àdúpẹ́ torí pé ti mú wọlé àṣẹ. Ní ìgbẹ̀yìngbẹ̀yìn, káláyọ̀ ká lè máa yín lógo. Ní ìgbẹ̀yìngbẹ̀yìn ayé wa, káláyọ̀ ká lè bá yín wọlé ológo. Ní orúkọ Jésù Kristi ní a gbà ní àdúrà. Àmín. Bye for now. I love you all. Have a wonderful day.